Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin ojú tó ń wò mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun, níbikíbi tí ẹ ti ń gbọ́ ètò yìí káàkiri àgbáńlá ayé. Ojú rere náà ni ayé fi ń wowó, ojú rere náà là ń mú wo ìjìgbà lẹ̀kẹ̀. Ojú rere Ọlọ́run kó má kúrò lára ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí náà ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò yìí, pàápàá sí ìkànnì tí a wà níbẹ̀ yìí, ìpè bá a tún ṣe ríra, kí a máa ríra wa dáadáa. Òkèlèyẹ lórúkọ bàbá tó bí bàbá tó bí mi lọ́mọ. Olúwa ṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùn Yọ̀ lèmi ń jẹ́, simply èyí Washington Jagunlabi àtìdí bóbìnrin jà, the one and only Bọ́ba Gbádùn worldwide ni mo fi máa ń sọ pé Bọ́ba Gbádùn káàfàtà. Èmi náà ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ibo là ń lọ tí àrọ́kọ̀ kò sí? Ṣùgbọ́n kinní kan ló ń ṣẹlẹ̀ lásìkò yìí tí mo fẹ́ kó yé gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ nípa àwa tí a jẹ́ Yorùbá tí à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Orin yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá ní à ń kọ lórin láti bí oṣù mélòó, àbí ká sọ pé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní ṣókí, èyí tí ó jẹ́ ṣe pé Olóyè Sunday Ìgbòho Adéyẹmọ Ìgbòho ṣá, tí òun náà dìde látara àwọn ìwà láburú àbí àwọn aburú tí àwọn darandaran tí wọ́n di darandaran ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fi wọ ilẹ̀ kóòtù òjìrè, tí wọ́n ń jínigbé, tí wọ́n ń pani lọ́mọ, tí wọ́n sì ń fipá bá àwọn obìnrin wa lájọṣepọ̀. Eléyìí ló mú Olóyè Sunday Ìgbòho tí ó dìde. Tá a bá gbàgbé ìtàn ìṣẹ̀lẹ̀ yìí, ó ti wá di n tó jẹ́ ṣe wípé ó ti ń fa ìrẹ̀wẹ̀sì, ó sì ti ń fa Ọyọ, ó ti ń yọ ọwọ́ oríṣiríṣi gẹ́gẹ́ bí a ti ń rí kà lójú ìwé ìròyìn àti gbogbo ohun tí à ń gbọ́ láìpẹ́ yìí. Bàbá wa Professor Akintoye, wọ́n tẹ àtẹ̀jáde kan síta etí mọ̀ wípé púpọ̀ nù wa náà láti rí ẹ ti ó ti ń lọ, ó ti ń go viral all over the social media, àti ń rí lọ́tún, àti ń rí lọ́sì. Ṣùgbọ́n orí ò ní balẹ̀ kó má yí nǹkan. Ìyẹn ni mo fẹ́ kí ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Mo wá fẹ́ fa àwọn ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ tí bàbá sọ. Ẹ jẹ́ ká gbọ́ gbólóhùn bàbá kí àwa máa tẹ̀síwájú.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lálẹ́ ìjọ tán mú Sunday, àwa kan wà ní area Benin Republic, kì í ṣe ní Kótónú gangan gan bọ̀. Nígbà tó máa tó ìṣẹ́jú bíi 10 tán ti mú àtìgbọ́, a dẹ̀ ti bẹ̀ sí gbé ìgbésẹ̀ tó ga. Ìgbésẹ̀ tó tá a kọ́ gbé ni wípé a pe lọ́ọ̀yà tá a mọ̀ pé ó jẹ́ lọ́ọ̀yà gidi tá a ti mọ̀ tẹ́lẹ̀ rí. Gbọ́ lágbájá, ọmọ mi Sunday wọ́n ti mú o, wọ́n ní wọ́n mú ní airport, àmọ́ nǹkan tó ń mú fún wọ́n ní àwọn Interpol ló mú, but Interpol ò lè gbé padà sí Nàìjíríà. Ìjọba Benin Republic ló lè ṣòfin wípé kán gbé lọ sí Nàìjíríà. So àwọn Interpol á hand ẹ̀ over fún àwọn ìjọba Benin Republic. Ẹ jọ̀ọ́, ẹ bá find out ibi tó wà, bó ló wà gangan gan, because nǹkan tá à ń gbọ́, bóyá òótọ́ ni o, bóyá kì í ṣe òótọ́ o, a ò mọ̀, but nǹkan tá à ń gbọ́ ni wípé ìjọba Nàìjíríà ti gbé helicopter kan ránṣẹ́ tó ti dúró wípé ká máa gbé lọ sí Benin Republic, ká máa gbé lọ sí Abuja lóru ọjọ́ yẹn. Àwọn ẹ̀yin lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyẹn ṣeé ṣe. So lọ́ọ̀yà wa kó àwọn òṣìṣẹ́ ẹ̀, wọ́n fún wọn káàkiri, wọ́n á bẹ̀ sí wá Sunday káàkiri from police station to police station. Wọ́n bá dẹ̀ dé police station kan, wọ́n á register pé àwọn ni lọ́ọ̀yà tó ń represent Sunday. Tí wọ́n bá tún dé another police station, wọ́n á tún kọ sílẹ̀ pé àwọn ni. Tó pé wọ́n ń ṣe ìwọ̀n yẹn ò jẹ́ kí ọ̀rọ̀ Sunday wá ṣe é ṣe gbúgbùrùgbùrù kan máa gbé lọ sí Nàìjíríà, because lọ́ọ̀yà ti kọ sílẹ̀ gbogbo. Nígbà náà dẹ̀ máa débi tí wọ́n detain ẹ̀ sí, Tún register pé àwọn ni lọ́ọ̀yà tó represent lágbájá o. Èèyàn wá mú ọ̀rọ̀ pé a máa ṣe wùrùwùrù lórúkọ yẹn, a máa gbé sínú ibì kankan, máa gbé lọ sí Èkó. Ó wá ìyẹn kúrò nílẹ̀, ó wá di wípé ó gbọ́dọ̀ lọ sí court láti lọ kí ìjọba, kí àwọn adájọ́ Benin Republic kan lè dá ẹjọ́ wípé kán máa gbé lọ sí Nàìjíríà nílùú ẹ̀. Ìyẹn wá fún Sunday àti gbogbo àwọn tó ń jẹ́ èèyàn ẹ̀ ní agbára láti wá sọ̀rọ̀ síta fún àwọn adájọ́ gbogbo nǹkan tí àwọn Nàìjíríà ti ṣe sí wọ́n ṣe lọ sílẹ̀ lóru against the law of Nigeria, tán lọ fọ́ ilé ẹ̀, tán bà gbogbo ẹ̀yẹ mọ́tò iwájú ilé ẹ̀ jẹ́, tán bà ilé ẹ̀ fúnra ẹ̀ jẹ́, tán try láti pa òun fúnra ẹ̀, tó jọ́ Ọlọ́run ló yọ tó escape kúrò ńbẹ̀, tán pààyàn nínú ilé yẹn, tán kó àwọn yòókù lọ, tán ṣe àfihàn gbogbo wọ̀nyẹn. Gbà tí àwọn adájọ́ dẹ̀ wá ń gbọ́ wọ̀nyẹn, á sọ pé, "Kí náà wá fẹ́ kán gbé káwa wá ṣe extradition? What is the basis for extradition in this type of situation? Ṣé ó ti ṣẹ̀ṣẹ̀ kan tẹ́lẹ̀ rí ni?" Kò sẹ́ni tó fẹ̀ṣẹ̀ kan rí, kò sẹ́ni tó sọ pé ọlọ́pàá rí ní kán lọ pé wá rí, kò sí ọlọ́pàá ò wá mú rí, ẹnìkan kan ò kò record síbì kankan. So Nàìjíríà wá produce àwọn kinní kan ní court wípé ó máa ń kó ìbọn káàkiri, ó kó ìbọn, ó máa ń fìbọn yẹn dá háùháù sílẹ̀ káàkiri ìlú, ó dẹ̀ ṣe àwọn rally pẹ̀lú àwọn ọmọdé, ó dẹ̀ tún wá ń bèrè, ó wà lára àwọn tó ń bèrè wípé kí ìlú òun Yorùbá kó kúrò ní Nàìjíríà. Nígbà tí wọ́n dẹ̀ àwọn wọ́n yẹn wọ́n yóò kì í ṣẹ̀ṣẹ̀ tí under international law. Gbogbo nǹkan tá à ń sọ yóò kì í ṣe nǹkan tá à lè fi gbé èèyàn padà sí ìlú ẹ̀ under international law. We are a country under the law. Benin Republic is under the law, lives under the law. The government here respects the law. So a lè máa dédé gbogbo nǹkan tá à ń sọ yẹn ò wà ní nǹkan tá à ń kọ sílẹ̀ wípé to justify extradition. So ọ̀rọ̀ extradition ò sí. So àtijọ́ yẹn bẹ́ẹ̀ kò ọ̀rọ̀ pé ọ̀rọ̀ extradition yẹn ò tiẹ̀ ju nǹkan tó ìṣẹ́jú mélòó kan náà ti kúrò lórí ẹ̀ pé ìyẹn ò ṣeé ṣe. Àwọn kan wá ń purọ́ pé wọ́n ní ìdí tí wọ́n fi ń gbé mú Sunday ni pé ó wọlé láì fi passport kankan wọlé. Wọ́n dẹ̀ wo passport tó wà lọ́wọ́ ẹ̀, ó passport ló fi wọlé ìgbà tí wọlé sí Benin Republic. Ìgbà tó dẹ̀ ń wọlé, àwọn òṣìṣẹ́ ìjọba tó wà ní gate wọ́n sign ẹ̀, kò sí nǹkan kan tó rọrùn pẹ̀lú ẹ̀ àti wọn. So wọ́n ṣàwá gbé sí àtìmọ́lé pé ní ọ̀rọ̀ extradition wáyé, but àwọn á yanjú ìyókù kankan. Ìyẹn láwà lẹ́nu ẹ̀ látijọ́ yẹn. Ó dẹ̀ ti wá dé stage tí àwa tá a jẹ́ èèyàn tiẹ̀, àwa ti wá ń worry wípé kí ló wá dé, ẹ̀jọ̀ ẹ yanjú kínní ìkẹjẹ́ kọ́ ọmọ ẹ máa lọ. Tó bá yá wọn á yanjú ẹ̀ ṣá. Ó dẹ̀ dàbí pé à ń súnmọ́ yíyanjú yẹn báyìí. Sunday Igboho ó wà láàyè, ó dẹ̀ wà ní àlàáfíà, ara ẹ̀ ò dá tó bẹ́ẹ̀ lẹ́nu bí ọjọ́ 3. Ẹni tó jókòó sójú kan, very active person tó máa ń káàkiri lòun, jíjókòó sójú kan ò lè ṣàìní lára. Lẹ́yìn yẹn, kò sí nǹkan kan tó rọrùn pẹ̀lú Sunday Igboho. Wọ́n ní àwọn Yorùbá kan ń wà lára àwọn tó ń bá federal government múra pé kí Sunday Igboho má yọjú mọ́, kó má ṣe. A lè ṣàìrírò ẹ̀ láéláé ni àwọn tí ó jẹ́ ọ̀dàlẹ̀ máa ń wà láàrin ìlú. Ẹ lè rí ìlú kan ká má rọ̀dàlẹ̀ ńbẹ̀, kò ṣeé ṣe. Tẹ́ bá rántí ìtàn Mósè àti àwọn ọmọ Israel, àwọn kan yọ lẹ́nu títí, even obìnrin ẹ̀gbọ́n ẹ̀ tán bí tẹ̀lé òun náà ló tún wá ń sọ pé kí ni tiẹ̀ ṣe jẹ́ òun nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ní nǹkan kan, títí Ọlọ́run láti punish ẹ̀, to stop her. Àwọn kan wà tán yọ Mósè lẹ́nu títí tí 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 gírí inú bí Ọlọ́run kíkú tó fi ní kí ilẹ̀ la ẹnu kó gbé wọn mì. So a lè ṣàìrí ọ̀dàlẹ̀. Wọ́n tiẹ̀ mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń darí àwọn tó ń ṣe kinní yẹn, wọ́n á sì máa ṣọ̀dàlẹ̀ yẹn lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn ọ̀rọ̀ pé ọ̀dàlẹ̀ wà kì í ṣe ìtàn gidi, kì í ṣe ìtàn ńlá kan. It's not a big story. But a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba Benin Republic.
This is a country where they obey the law, where the government respects the law. And ìyẹn jẹ́ kí ọ̀rọ̀ Sunday ṣe é ṣe. Tó bá jẹ́ country tó jẹ́ pé irú Nàìjíríà ni, tó jẹ́ pé àwọn oní impunity, àwọn tó jẹ́ pé nǹkan tó bá wù wọ́n náà ń ṣe, ọ̀rọ̀ nǹkan táwọn bá ń fẹ́ ní òfin tiwọn, pé ìjọba kọ òfin sílẹ̀ ò kàn wọ́n, pé ìjà pé Nàìjíríà ní òfin sílẹ̀ kan tó wá di ìjọba kò kan àwọn, nǹkan táwọn bá fẹ́ làwọn ń sọ, nǹkan táwọn bá fẹ́ làwọn ń ṣe, it's total impunity. So fortunately, Benin Republic ò rí bẹ́ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rù ò bà wá pé wọ́n máa wá gbé padà lọ sí Nàìjíríà. Ẹ̀rù ò bà wá nípa àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àtàwọn tó ń ṣiṣẹ́ ìjọba àtàwọn tó ní wà ní position láti mọ̀ ni wọ́n wá ń bá mi tán sọ fún mi pé nǹkan báyìí náà plan o bàbá o, nǹkan báyìí náà ń ṣe o bàbá o. Kò sẹ́nì kankan wọn lára wọn tó ever sọ fún mi pé wọ́n fẹ́ mú èmi. Kò sí nǹkan tí mo ṣe tán fẹ́ mú mi fún. I speak my mind as a Nigerian. Kan tó tí mi ò bá ti sọ pé ẹ̀yin ọmọdé, ẹ lọ dàlúrú, ẹ lọ jà, ẹ lọ fọ́lé, ẹ lọ, tí ó jẹ́ pé mò ń sọ fún wọn pé ẹ má jà. Ó débi pé mo ti kọ odidi ìwé lórí ọ̀nà pé ẹ̀yin bá a ṣe máa ṣe revolution wa ní, bá a ṣe máa gba country wa lélẹ́yìí, kò ní sí ìjà, kò ní sógun, kò ní sọ̀tẹ̀, wọ́rọ́wọ́ làwọn máa jáde ní Nàìjíríà. Àwọn yòókù tá a dẹ̀ fi sílẹ̀ sẹ́yìn tí ò ní sí ní country wa mọ́, a máa jẹ́ good neighbors to them and they will be good neighbors to us. A bá lè ràn wọ́n lọ́wọ́ ìlà níjọ́ ọ̀la, à ràn wọ́n lọ́wọ́ and so on. Kò ní àwa ò bá yàn kankan jà o. Àwa ò hate ẹni ẹ̀yà kankan o.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan.
Àwa kàn gbà wípé Nàìjíríà ò kì í ṣerú country tó yẹ kí àwa bí Yorùbá wà. It is a disorderly country, declining country, and it will continue to decline because there is no orderly purpose for Nigeria anymore. Àwọn ọmọ tí wọ́n wá ń fún mi ní àwọn ọlọ́mọ̀wé wọ́n pè ní intelligence pé bàbá, nǹkan báyìí náà plan lónìí, bàbá, nǹkan báyìí náà plan lọ́la. Àwọn ọmọ tó wá ń fún mi, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń sọ pé wọ́n mọ̀ wípé wọn ò lè mú yín bàbá, pé kò sí nǹkan tó fẹ́ mú yín fún, ṣùgbọ́n wọ́n lè pa yín, wọ́n lè pa yín, wọ́n lè dédé wá lóru bọ́n ṣe máa ń wá lóru sílé onílé náà máa pààyàn. Wọ́n lè dédé wá lóru kán kó àwọn kan wá, kán attack ilé yín, kán the one or two security boys ó ń gbà, kán pa wọ́n, kán wọnú yàrá, kán pa ẹ̀yin náà fúnra yín. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wọ̀nyí ló ń sọ wọn. Ìdí ẹ̀ nìyẹn tí àwọn àgbààgbà kan ṣe wá ṣèpàdé pé bàbá, pé wọ́n lè wá pa yín, wọ́n ń bọ̀ wá pa yín, ó máa wá ń pọ̀ jù létí wa. Ǹjẹ́ ẹ̀ ní sún ẹsẹ̀ síwájú díẹ̀? Ọ̀rọ̀ pé wọ́n lè wá pààyàn ló jẹ́ kí èmi àti Professor Wálé Adéníran ká kúrò ní Nàìjíríà, bí sọ̀rọ̀ pé wọ́n lè arrest wa. There is nothing to arrest us about.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu bàbá wa Professor Akintoye, tí ó jẹ́ ṣe pé àwọn ni wọ́n ń ṣojú fún gbogbo ọmọ Yorùbá tí wọ́n jẹ́ Yorùbá leader, gbogbo Yorùbá leader tí wọ́n ń ṣojú nílé àti lókè òkun, pàápàá jùlọ tí ó wà nínú èrò ọkàn wọn wípé Nàìjíríà yìí bá a ti ṣe rí yìí kò ń ṣe ìlú tó rọgbọ fún gbogbo ọmọ Yorùbá láti gbé, látara ìnira àti àwọn ìyànjẹ léyìí tí ó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹ̀yà míì tí àjọ ń gbé ìlú Nàìjíríà. Bákan náà ni àwọn ẹ̀yà míì bí àwọn ẹ̀yà Ìgbò ni àwọn náà ń sọ wípé kí àwọn náà kí wọ́n dúró lórí ọwọ́ títí wọn. Òun ni a gbọ́ lẹ́nu bàbá yìí. Ṣùgbọ́n nínú ohun tí bàbá sọ léyìí tó jẹ́ ṣe pé ó jọni lójú ń bẹ̀, bàbá sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ààyè tó wà nínú ìlú Benin Republic, ilẹ̀ olómìnira Benin, wípé ẹni tó ń lọ sọ́tún tó ń lọ sósì tó wá di ẹni tó jẹ́ ṣe pé ó káwọ́ bọra sójú kan, eléyìí náà ó tó gẹ́gẹ́ bí àárẹ̀ fún, ó lè tó bí àárẹ̀ fún èèyàn, torí wípé olóyìnbó máa ń pe àwọn kinní ẹ̀ ní depression, kíyàn máa gbogbo ara ò ní yá gágá bó ṣe wù kó rí. Bákan náà ni a tún gbọ́ ohùn olóyè Sunday Igboho nínú àwọn fọ́nrán tó ṣẹ̀ jáde láìpẹ́ yìí tóun náà ń go viral náà, nípa wípé Ààyè tó wà yẹn, ó ní ó ti sú òun ní Benin Republic lọ́hùn, pé ó tẹ́ òun lọ́rùn kí wọ́n máa gbé òun bọ̀ ní ilẹ̀ Nàìjíríà. Ìdí abá sì ní wípé ó ní wípé agbẹjọ́rò òun, ẹni tí ó ń jẹ́ agbẹjọ́rò fóun láti ìpìlẹ̀, ó ti di ẹni tó ṣe bẹ́ẹ̀ tó ń yẹra fún òun. Nígbà tí a tún gbọ́ ìkan nínú àwọn ọ̀rọ̀ yìí, ó ní agbẹjọ́rò yìí kò kọbi ara sí ọ̀rọ̀ ẹjọ́ tí ó ń bá òun ṣe. Ó sì sọ wípé níbi tí agbẹjọ́rò tó ti yẹ kó wá bá òun lásìkò tí ebi ń pa òun kí òun lọ jẹun, kàkà bẹ́ẹ̀ ṣe ni agbẹjọ́rò sọ pé tóun bá lọ kóun máa lọ. Ó sì ní oyè ìṣẹ́jú èyí tó jẹ́ ṣe pé ó fi dá òun dúró sí ibi tí òun wà. Ọ̀rọ̀ kan sì tún jẹyọ nínú ọ̀rọ̀ agbẹjọ́rò láàrin agbẹjọ́rò síra wọn tó ń sọ wípé lásìkò yìí wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ra nítorí pé òṣèlú ó ti wà, ẹnikẹ́nikẹ́ni tó bá bá ẹnìkan rìn lásìkò àsìkò yìí. Ó wá àwọn ọ̀rọ̀ yẹn tí a bá ń wò àti rí pé àwọn issue yìí, bí èmi ṣe rí, ó ti ń wà political, because olóyè Sunday Igboho pẹ̀lú ibi tó wà ní ilẹ̀ Benin níbẹ̀ yẹn tí wọ́n ní àwọn Interpol ló mú nítorí pé wọ́n declare wanted ní Nàìjíríà, tí wọ́n dẹ̀ ti ṣe ẹjọ́ ẹ̀ débi wípé gbogbo àwọn ẹ̀sùn tí Nàìjíríà fi kàn á, gbọ́ lẹ́nu bàbá wa pé gbogbo ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn yìí kò ń ṣe ẹ̀sùn tí ó lẹ́sẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti lo ìlànà ìdájọ́ òfin ní ilẹ̀ Benin Republic. Kí ló wá dé tí wọ́n ò ṣẹjọ́ Sunday Igboho ní Benin Republic? Kí ló dé tí wọ́n ò tú sílẹ̀? Kí ló dé tí wọ́n ò fi sí ààyè tí ó yẹ kán fi sí, kí wọ́n dá a sílẹ̀ lẹ́yìn ìgbà tó ti rí pé kò jẹ̀bi àwọn ẹ̀sùn yìí? Gbogbo eléyìí ó jẹ́ nǹkan tí ó ń kọ èmi gẹ́gẹ́ bí ènìyàn lóminú, nítorí wípé ẹni tí ó bá mọ̀ yìí kò mọ èyí. Tíyàn bá mọ̀ nípa òṣèlú dáadáa, á rí wípé àsìkò òṣèlú òun ló ti dé yìí. Bàbá wa Prof tún sọ fún wa nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ènìyàn ń ta àwọn lóńbó wípé bí ọlọ́pàá bá tiẹ̀ lè gbé àwọn, ó ṣeé ṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fẹ́ dá ẹ̀mí bàbá oníbàbá, kí wọ́n fẹ́ dá ẹ̀mí wọn légbodò. Àwọn náà mọ ohun tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lóríṣiríṣi. Attorney General ìgbà kan rí lórílẹ̀‐èdè yìí, ó ti lọ síwájú Ọlọ́run lásìkò yìí, ṣùgbọ́n pín kíkan ò sì gbìn. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tẹ́yìn mọ̀, tí èmi mọ̀, tí mi ní dárúkọ fún yín lórílẹ̀‐èdè yìí, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ. Lásìkò yìí, olóyè Sunday Igboho ó ní kó máa gbé òun bọ̀ wá nílùú Nàìjíríà, ní tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, bí ó bá dogun kó dogun. Bákan náà ni wípé bàbá Banji Akíntóyè, Prof, àwọn ti lọ sí òkè òkun lásìkò yìí látara wípé àwọn náà ń rò wípé ó ṣeé ṣe kí àwọn atiláwí kí wọ́n má bàa dìgbòlù bàbá oníbàbá. Ẹ̀yin rèé, èmi rèé, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ gbọ́ o, kí ẹ gbọ́ dáadáa o nínú ọ̀rọ̀ bàbá. Tẹ́ ẹ bá gbàgbé, bàbá sọ wípé àwọn kan náà wà nínú àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ọ̀tá. Àwọn tó wá jọ mí lójú, tẹ́rù ń bà mí, nítorí gẹ́gẹ́ bí àsìkò òṣèlú, gbogbo àwọn governors tí wọ́n wà ní South West yìí, àmọ́ tèyí tí wọ́n ń ṣe o. Àwọn tí a bú níjọ́sí, àwọn lọ́balọ́ba tí a bú, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn lóyè lóyè, àwọn là ń rí lásìkò yìí tí wọ́n dúró ti olóyè Sunday Igboho. A ò rí senator o, a ò rí governors o, a rí àwọn jàǹkànjàǹkàn, àwọn tí olóyè Sunday Igboho tí ó ti bá ṣiṣẹ́ rí, gẹ́gẹ́ bí n tí òun náà sọ nínú fọ́nrán ọ̀rọ̀ ẹ̀ wípé ní ọjọ́ tí Alhaji Muideen tí ó wá ṣe wáàsí níbi tóun ti ń ṣílé, ẹ̀yin náà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn. Yorùbá sọ wípé abánidá kò ní bániran, abániran kò ní báni débẹ̀. Ṣé bí ojú ti rí rèé tí wọ́n fi ń jobi lọ́jà Ẹdẹ? Ọ̀rọ̀ yìí òun náà ni ọ̀rọ̀ tó kọ mí lóminú pẹ̀lú ipò tí olóyè Sunday Igboho wà.
Àti gbogbo àwa tá à ń ṣe, tá a jẹ́ bloggers, nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ, "Hey, Yorùbá Nation now now, Yorùbá Nation this time around, Yorùbá Nation," ibo la wà? Àwa dà? Kí ni èrò yín? Kí ni contributions wa lórí ọ̀rọ̀ yìí? Mo fẹ́ kó yé yín pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá pátápátá ni ó nífẹ̀ẹ́ sí pé kí a ní Yorùbá Nation. Oníkálukú sì ní ìdí títí wọn. Bàbá Akíntóyè náà sọ fún wa wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tí ó jẹ́ ṣe pé wọ́n ṣe ojú méjì bíi ẹyẹ àdán, síbẹ̀síbẹ̀ náà Yorùbá Nation yìí, àwọn sì wà ní orí ẹ̀. Kí ni èròǹgbà títí yín lórí àwọn ọ̀rọ̀ yìí? Nítorí wípé tí a bá ní kí Olóyè Sunday Igboho kó máa bọ̀ wá nílé, kó máa bọ̀ ní Nàìjíríà, ǹjẹ́ àwọn ìjọba onítì àbí ẹṣẹ́ ìgbàgbé àwọn ẹ gbàgbé àwọn onítì ìjọ kìíní àná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ǹjẹ́ lérò pé ó léwu? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, afẹ́kẹ́yìn náà kẹ́ ẹ share program yìí, kí ẹ sì comment sí, kẹ́ dẹ̀ bá wa like ẹ̀, kí á gbọ́ èrò títí yín, nítorí pé wọ́n sọ wípé àìrìnpọ̀ ejò òun náà ní jẹ ọmọ ejò níyà. Tí paramọ́lẹ̀ bá kóra jọ, tí olúfà, tí gbogbo wọn kóra jọ, tí wọ́n ṣíwájú, kò sẹ́ni tí ó jẹ́ dúró. Àsìkò ìṣọ̀kan àwa Yorùbá líléyìí tó yẹ ká gbárùkù tìra ẹni, nítorí pé gbogbo tí bàbá sọ yìí, ó jẹ́ ká mọ̀ yìí pé Olóyè Sunday Igboho kò lọ́wọ́ nínú ètò ìdàlúrú. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá sì ti sọ̀rọ̀, kò sí ẹni torí ọ̀rọ̀ Sunday Igboho sọ wípé bóyá ó ń dàlúrú àbí ó ń ṣe jàgídíjàgan. Yorùbá Nation ni tí ó ń béèrè fún. A rò pé ẹjọ́ yìí ó yẹ kó tó báyìí, torí pé orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò yìí, àfi kí Ọlọ́run ṣọ́ wa. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ kí wá nílọ̀, ẹ jẹ́ ká ṣèkan, ká fìfẹ́ bára wa lò. Bó bá tiẹ̀ jẹ́ pé a ò sọ pé bẹ́yìn ò bá gbà pé Yorùbá Nation now, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe ohun tí ó máa gbé wa ṣubú, àbí kí á dìtẹ̀ ara ẹni, àbí ká wá ìṣubú ara ẹni, nítorí pé ọ̀rọ̀ Yorùbá náà ló sọ wípé ikùn kan náà lọmọ ìyá ló máa ń jẹun sí. Mo fẹ́ kí a jọ da ọ̀rọ̀ yìí rò títí àsìkò míì tá a tún mú ọ̀rọ̀ míì wá, tá a tún bára wa jíròrò lórí ẹ̀. Bọ́ba gbádùn ilẹ̀ Yorùbá ló ń sọ fún yín pé a fìrí pàdé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.